Ọkọ mi dà?
Mi ì tí ì wọn lẹ́nu rárá.
Ọkọ mi dà, kí ló ṣe?
Welcome, ma.
I said, where is my husband?
Ma, he's inside. Àjọ̀nú ni àǹtí àtọkọ wọn, but we have been living together. Bó ṣe kà ní sí pé sílébù ni ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ tí sùn ni mà.
Kí ló tí Tọ́lání àtọkọ ẹ̀ fi ń dùn báyìí? Àbí ṣé accident tó ṣẹlẹ̀ ló fà á ni?
Tí kò bá sí eyín, gbogbo ẹnu ò bá di òfìfo. Tí kò bá sí àtàǹpàkò, ọwọ́ ò bá di ìlàgbà.
Dókítà, kí àwọn tẹ́lẹ̀ lọ bá wọ́n ti ya wèrè o. Wọ́n ti bùn mí jẹ wẹ́wẹ́ jẹ. Ẹ̀wọ̀n tó lè dánwọ́.
Yeah.